Ẹ kú déédé àkókò yìí o. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sí etígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abbas Afọláṣadé ni oníròyìn yín. Àrá líle kan tó sán tó sì fa iná tí ó jó ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ St Peter Primary School tó wà ní Ìgbìmọ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé lọ́jọ́ Àìkú, ọjọ́ 24 oṣù kẹta ọdún 2025. Ìròyìn sọ pé òjò kan ló rọ̀ fún bíi wákàtí kan lọ́jọ́ náà. Àrá ló sọ iná sórí òrùlé ilé ẹ̀kọ́ náà tó fi jó. Yàrá ìkàwé márùn-ún ló wà ní ilé ẹ̀kọ́ náà o, èyí tí àrá sán tó sì jó wọn. Oore kan tó wà nínú ìjàm̀bá náà ni pé àsìkò tí àwọn tíṣà àti akẹ́kọ̀ọ́ wà ní ilé fún ìsinmi òpin ọ̀sẹ̀ ló ṣẹlẹ̀ o. Ẹ̀mí kankan kò bá ìjàm̀bá iná náà lọ o. Lọ́jọ́ kejì tí iná jó ilé ẹ̀kọ́ náà tí í ṣe ọjọ́ Ajé, àwọn tíṣà kò lè kọ́mọ níbẹ̀ o. Ṣùgbọ́n nítorí pé iṣẹ́ gbọ́dọ̀ tẹ̀síwájú o, kí ẹ̀kọ́ àwọn ọmọ má sì dúró, àwọn tíṣà náà ṣètò wọ́n kó àwọn ọmọ lọ sí ẹ̀kọ́ AUD Pilot Nursery and Primary School tó wà nítòsí láti máa bá ẹ̀kọ́ wọn lọ. Nígbà tó ṣe àbẹ̀wò sí ilé ẹ̀kọ́ tó jóná, Gómìnà Bíọ́dún Oyèbámijí, tí igbákejì rẹ̀ jẹ́ abilékọ Monísádé Àfúyẹ́, ṣojú fún ìṣẹ̀lẹ̀ pé ìjọba yóò kọ́ ilé ẹ̀kọ́ míì padà fún wọn láìpẹ́ yìí. Gómìnà fi àìdùnnú rẹ̀ hàn sí ìṣẹ̀lẹ̀ náà o àti bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe ní láti kúrò ní ibi tí wọ́n ti wà tẹ́lẹ̀. A máa kọ́ ilé tí iná jó yìí padà o láìpẹ́ yìí káwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ lè fọkàn balẹ̀. Inú mi bàjẹ́ o nítorí iná tó mú ìyàlẹ́nu wá pẹ̀lú àrá tó sán o. Lóòótọ́ iná jó, ṣùgbọ́n inú mi dùn pé a kò pàdánù ẹ̀mí kankan nítorí àsìkò tí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tíṣà wà ní ilé ló ṣẹlẹ̀. Gómìnà Oyèbámijí yin àwọn olùkọ́ náà fún bí wọ́n ṣe tètè kó àwọn akẹ́kọ̀ọ́ lọ sí ibùdó mìíràn. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abbas Afọláṣadé ni oníròyìn yìí o. Ẹ ṣé púpọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.